Láàárọ̀ yìí. Thank you, God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo Ísírẹ́lì ṣeun fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ìgbàlà, oore ọ̀fẹ́ ìgbàlà nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Jésù ṣeun. Ẹnu Ísírẹ́lì wà láfi gbogbo ọpẹ́ fún. Wọ́n tó ní gbogbo agbára, wọ́n tó ní gbogbo yìí. Jésù máa ṣe. Jésù àyàn ọ́. Jésù àgbé ọ̀gá. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run ṣe fún ọdún ayé wa lónìí. Bí Jésù máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà àyàn ọ́ fún oore rẹ̀. Olùgbàlà gbé ọ̀gá fún àánú rẹ̀. Fún ìyanu rẹ̀ nínú ayé wa sẹ́. Fún ògo ìgbàlà rẹ̀. Ẹnu Ísírẹ́lì ó ṣe. Ẹnu Ísírẹ́lì ó ṣe. Wọ́n olùpamọ́, ìwọ olùjí. Kò la gbogbo ògo wa fún. Tàbí ká tún gbéga bí kò ṣe ìwọ. Tàbí ká tún yìn bí kò ṣe bàbá lókè. Fún ìyanu ìpamọ́ àti ààbò tó péye lórí ayé wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun. Lord, we are here to thank you, to give honor to your name for waking us up this morning. Ẹnu gbogbo tó jí wa láì, tó jí wa, tó jí wa, tó fún dúdú kún ayé wa. Ẹni máa Ísírẹ́lì gbọ́pẹ́, Olúwa gbà yín, Olúwa gbọ́pẹ́, Olúwa gbà yín, Olúwa gbọ́pẹ́. Jésù gbọ́pẹ́, Olúwa gbà yín. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Olúwo ṣe. Olùgbàlà ó máa ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa tágbára ó ṣe. Ọlọ́run tó tóbi ó máa ṣe. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Bí Jésù ṣe. Ẹni máa Ísírẹ́lì ó máa ṣe. Ẹni máa Ísírẹ́lì á yìn ọ́. Ẹni Ísírẹ́lì á fògo fún. Fún ìyanu Ọlọ́run lórí ayé wa. Let's begin to thank Him. Let's appreciate Him. Let's give that honor that is due to Him. Ẹ ká fi ìyìn fún Ọlọ́run. Ọba tó ní gbogbo ògo lọ́wọ́. Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́. Olúwo ṣé. Lord, we bless your name. Ìwọ ló tó bẹ́ẹ̀. Olúwa fi gbogbo ògo fún. We thank you. We exalt you. We magnify you for grace of love, of your love towards us, of your grace towards our life. Wọ́n tó jẹ́ aláàánú fún ayé wa. Wọ́n tó jẹ́ olóore ìfẹ́ fún wa. Bí Jésù ṣe, we thank you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Olúwo ṣé. Lord, we exalt you. We exalt you. Lord, we magnify you. Lord, we thank you for that grace, for that mercy. Ọlọ́run a yìn ọ́ fún àánú rẹ̀ lórí ayé wa. Jésù ṣé. Jésù ṣé. Jésù a yìn ọ́. Jésù a fọpẹ́ fún ọ. Olùgbàlà ló máa ṣe. Olùgbàlà a yìn ọ́. Olùgbàlà a fọpẹ́ fún ọ. Jésù máa ṣe. Thank you for the grace of your mercy. Thank you for the grace of your work. Thank you. Let's begin to thank Him. Let's appreciate Him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ láyé. Oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. Jésù ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà á yìn ọ́. Olùgbàlà á fọpẹ́ fún. Olùgbàlà á fìyìn fún. Fún oore ńlá ìwọ Ọlọ́run lórí ayé wa. We are here to thank you, God. We are here to lift our voice before you. We are here to honor you. Olùgbàlà ó ṣeun láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí òjò bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ọba tí òjò dàrú mọ́ ayé rẹ̀. Jésù ṣe. Ọlọ́run ìgbàlà ó máa ṣeun. Jésù ṣe. Ọlọ́run ìwòsàn ó máa ṣeun. Jésù ṣe. Ẹni wọn Ísírẹ́lì á yìn ọ́. Fún oore ńlá. Fún oore ńlá lórí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe. We thank you for your great love. We thank you for your great love. A yìn ọ́ fún àánú. We thank you for your mercy.
Thank you for your kindness. We thank you for your goodness. We thank you for blessing. We thank you for all in all. And your fún gbogbo. We are here to thank you. Thank you, Lord, for your great love towards us. A yìn ọ́ fún ìfẹ́ rẹ fún ayé wa. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá. Jésù ṣé. Ọlọ́run ìgbàlà ló máa ṣe. Ọlọ́run ìwòsàn ó ṣe. Ọlọ́run ìgbàlà ó máa ṣe. Ọlọ́run ìwòsàn ó ṣe. Ọlọ́run ìgbàlà ó máa ṣe. Ọlọ́run ìwòsàn ó ṣe. We are here to thank you, God. We are here to return all the glory back to you. All honor, all adoration to you, God. Àwa láti wá fi ìyìn fún. Àwa láti wá fi ògo fún. Fún tí ìwọ Ọlọ́run ṣe. Fún tó ti pinnu. Fún tó tún ṣe. We thank you. We thank you. We exalt you. We magnify you. We honor that name, that name that is greater. We honor that name, that name that is powerful. We honor that name, that name that is wonderful, that name that is glorious. We are here to thank you, God. Àwa fi ọpẹ́ fún ọ. Àwa fi ìyìn fún ọ ní bàbá. Jésù gbọ́pẹ́. Jésù gbàyìn. Jésù gbọ́pẹ́. Olùgbàlà ó máa ṣé. Olùgbàlà ó máa ṣé. Olùgbàlà ó máa ṣé. Olùgbàlà ó máa ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Olùgbàlà ó ṣé. We worship you. We worship you. We exalt you. We magnify you. We thank you. We honor you. We honor your name. We honor your name. We honor your name, O God. We honor your name for what you have done and for what you have planned to do in our life once again. A dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé wa tó ti pẹ́ ohun tó ṣe. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ nínú ayé wa. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ní ọ̀nà wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ nínú ayé wa sẹ́. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Jésù ṣe. Aládìwúrà ó ṣe. Thank him, thank him, exalt him. Ẹ ká dúpẹ́ oore yẹn. Oore Ọlọ́run tó pọ̀. Oore Ọlọ́run tó pọ̀ lórí ayé wa. Oore Ọlọ́run tó pọ̀ lórí iṣẹ́ wa. Thank him for that grace of God in our life. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run yẹn tó pọ̀ ní ọ̀nà wa. Oore Ọlọ́run tó pọ̀ nínú ayé ọmọ wa. Oore Ọlọ́run tó pọ̀ lórí iṣẹ́ wa. Oore Ọlọ́run tó pọ̀ lórí ilé wa. Oore Ọlọ́run tó pọ̀ lórí ìdáwọ́lé wa gbogbo. Pé Jésù, a dúpẹ́ oore rẹ. Ẹni mọ̀ ní Ísírẹ́lì, a dúpẹ́ oore rẹ. Ìwọ tó pọ̀ nípa àtàgbára, a dúpẹ́ oore rẹ. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, a dúpẹ́ oore rẹ. We are thanking you, God. Àwa fọpẹ́ fún ọ ni. We worship you, God. Àwa fi fún ọ ni. A fọpẹ́ fún ọ ni. We thank you. Exalt him, magnify him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ yìí. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ààbò, èyí tó péye, oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn, for our salvation, for the grace of his love, fún àánú àti ìfẹ́ rẹ̀ fún ayé wa. Elédùmarè ó ṣé, Olùgbàlà ó ṣé, Olúwa ó ṣé, Olùgbàlà ó máa ṣé, Olùgbàlà ó máa ṣé, Olùgbàlà yìn ọ́, Olùgbàlà fọpẹ́ fún ọ, Olùgbàlà fi yìn ọ́, Olùgbàlà fọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀, ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀, ó ṣé o lórí iṣẹ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀, ó ṣé nínú ayé rẹ̀, olówó ṣé o. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á fọpẹ́ fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Á ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìṣẹ́gun tó fún wa. Let's thank him for the victory the Lord has given to us. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun Ọlọ́run fún ayé wa. Let's thank him for the victory that God has given to us. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun tá a ní. The victory that also that will manifest this night. Èyí tí ó farahàn ní àárọ̀ yìí tàbí àṣálẹ́ yìí. Let's thank him the victory that we have in Christ. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun èyí tá a nínú Jésù.
I want you to begin to lift your voice and thank Him. Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣeun fún ìṣẹ́gun èyí tí mo nínú rẹ̀. Jésù ṣe, Olúwa ló mà ṣe. Ìkàtàyàdàbà lóṣùkàtẹ́lẹ́bọ̀. Somebody thank Him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìṣẹ́gun èyí tá a ní nínú Kristi. Thank Him for the victory that we have in Christ. For that victory that we have in Christ. Dúpẹ́ fún ìṣẹ́gun. Ìṣẹ́gun tá a nínú Jésù. Thank Him for that victory that we have in Christ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣe ìkàdáyàdàbà lòzúkẹ́tẹ́lẹ́bà. Ọlọ́run náà ló gbàdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé Jésù ṣe. Ọlọ́run, mo dúpẹ́ fún ìṣẹ́gun èyí tí mo nínú rẹ̀. Lord, I thank you. Lord, I worship you for the victory that I have in you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé Jésù ṣe fún ìṣẹ́gun èyí tí mo nínú rẹ̀. Somebody thank him, exalt him for it, for the victory of favor, for the victory of glory that we have in Christ. Dúpẹ́ fún ìṣẹ́gun ìpèsè. Ah, ìkàbàyàlébò sátìá. Ọlọ́run, a dúpẹ́ fún ìṣẹ́gun tí mo nínú rẹ̀. Ìkàtẹ́lẹ̀ ìkàdé èyí tí ó di mímọ̀ fún ayé mi lónìí. Can we thank him for the victory that we have in him? Can we exalt him for the victory that we have in him? Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìṣẹ́gun ńlá ìta nínú Jésù yóò, ìṣẹ́gun èyí tí ó sọ wá di ọmọ, ìṣẹ́gun èyí tí ó lànà àbáyọ fún ayé wa. Let's thank him. Lord, I worship you. Lord, I exalt you for the victory that I have in you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa máa ṣeun, Olúwa máa ṣeun, Olúwa máa ṣeun, Olúwa máa ṣeun. Thank him. Àní ìṣẹ́gun náà èyí tí ó farahàn nínú ayé mi. That victory that will manifest in my life, in my life, in this prayer. Nínú ayé mi, nínú ọ̀nà mi, nínú àdúrà yìí. Orúkọ Jésù dáadáa. Lord, I thank you for the victory. Ọlọ́run, mo yìn ọ́ fún ìṣẹ́gun èyí tí mo nínú rẹ. Ọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù ńlá. Ọlọ́run, mo yìn ọ́ fún ìṣẹ́gun èyí tí mo nínú rẹ. Let's thank him. Let's exalt him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé Jésù ṣe, Jésù ṣe, Ọlọ́run mi ṣe fún ìṣẹ́gun èyí tí mo ní nínú rẹ, fún ìṣẹ́gun èyí tí mo nínú rẹ. We thank you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe fún ìṣẹ́gun. I worship you fún ìṣẹ́gun tí mo nínú rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ kábíyèsí. Ó ṣé o, ó ṣé olórí ogun, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ó ṣé o, ó ṣé kábíyèsí bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ bóyá o ṣé, ó ṣé bàbá, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ó ṣé o, ó ṣé Ọlọ́run mi o, a dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ó ṣé lórí ọmọ gbogbo. Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbà ọ́. Dúpẹ́ lọ́wọ́ ọba tó kó ọ yọ nínú gbogbo. Jésù ṣé o fún oore ọ̀fẹ́ yìí. Jésù ṣé fún àánú yìí. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní látàrí ìgbà yìí o. Ọba tí òjò bọ́ sọnù mọ́ lọ́wọ́. We thank you, Lord Jesus. Oh, kí ni ó fi dúpẹ́? Kí ni ó fi san oore tó ṣe fún mi nínú ayé àwọn ọmọ gbogbo? Ọlọ́run ọpẹ́ ọpẹ́ gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé sátá o. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé sátá. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ. Bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé sátá. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ. Gbèsè ọpẹ́ mi pọ̀. Gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé sátá. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Ó pọ̀ jù mí lè sátá. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Lọ́dọ̀ Olódùmarè bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, ẹ pe orúkọ Jésù, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Father, forgive me all my sin. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè fi gbóhùn mi lónìí. Every sin that will not allow you, God, in my life, let's begin to ask the Lord. God of heaven, forgive me all my sins, all my iniquities, all my trespasses, all my transgression against you, God. Ẹ pe orúkọ Jésù. Olúwa dárí gbogbo àìṣedéédé mi jì. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìlàdà yàdàbà ṣètò lẹ́mẹ̀kẹlẹ́wọ̀. Ẹ sọ fún Ọlọ́run. The Lord Jehovah God to forgive every sin in our heart, in our life. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa dárí àìṣedéédé mi jì mí. Lord, forgive me all my sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Let's pray. Let's ask Him, the Lord God of heaven, to forgive all our sin. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. All my sins before you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú rẹ. Ọlọ́run dáríjì. Father, forgive me, O God. Ẹ sọ fún Ọlọ́run, the Lord God of heaven, to forgive all iniquity. Ẹ pe orúkọ Jésù. Olúwa dárí àìṣedéédé mi jì. All my sins before you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. All my sins before you that might deny me of the glory of you. Èyí tó lè mú mi kùnà ògo tìwọ Ọlọ́run ní àárọ̀ yìí. Ìpadà yabayaba. Let's ask the Lord. Olúwa dáríjì. Fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ lónìí. Ìlàbàyé sàté. Somebody pray that prayer. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. In the name of Jesus, let your blood wash away all my sin. Ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo àṣírí mi rẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo àbàwọ́n rẹ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ làkóṣàtàyàrá. Ẹ gbàdúrà. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Daddy, let your blood wash away my sins in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀n pátágbára. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away all my sins, all my iniquities, all my trespasses, all my transgression. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọba tó pọ̀ ní pátágbára. Gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀, ẹ̀ṣẹ̀ mi gbogbo, all my sin that is holding me down, that is blocking away my blessing. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo rẹ̀.
Ìkàdàyàbà sùtùkúlábà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Lèkó take rabaye. Lòzúté kálàbà ṣáǹtíà. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. The blood of Jesus wash away my sin, cleanse me from my iniquity. Ikatayabayabo. Somebody pray that prayer in the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wash away my sin. Ó yá, pa gbogbo àṣírí mi rẹ́. Wash away all my sin. Wash away all my iniquity. Purify my heart. Wẹ ọkàn mi lónìí. In the name of Jesus. Purify my life. Wẹ ayé mi lónìí. Purify me. Ẹ pe orúkọ Jésù. Purify me. Wẹ̀ mí mọ́. Ẹ pe orúkọ Jésù. Purify my heart. Ẹ sọ fún Ọlọ́run aláyè. Ẹ̀jẹ̀ náà kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́ ní orúkọ Jésù. Kó mú gbogbo àbàwọ́n kúrò nínú ayé mi. Take every spot, take every wrinkle away from me. Ẹ gbàládùá. Lord, let your blood take away every wrinkle, every spot from my life. Ẹ pe orúkọ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ kó mú gbogbo àbàwọ́n kúrò nínú ayé mi ní orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ náà kó wá sọ mí di ọmọ. Ask the Lord that the blood of Jesus to redeem you. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ náà kó tú mi ṣe. In the name of Jesus. Ẹ̀jẹ̀ náà kó sọ ọ̀rọ̀ mi dayọ̀. Let's pray that the blood should cleanse you. The blood of Jesus cleanse your heart. Impatori makadaba lozuke telemaye. Ẹ orúkọ Jésù. Ẹ̀jẹ̀ náà kó yí ọ ká. Ẹ̀jẹ̀ náà kó yí mi ká. Ẹ̀jẹ̀ Jésù yí mi ká lónìí. Let the blood of Jesus wash me. Let the blood of Jesus cleanse me. Ẹ̀jẹ̀ Jésù yí ayé mi ká. Ẹ̀jẹ̀ Jésù yí ọ̀nà mi ká. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ náà kó sọ mí di lágbára. Let the blood of Jesus redeem me. Ẹ̀jẹ̀ náà kó yí mi ká. Ọlọ́run lánàá gbàdúrà. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yí ayé mi ká. Sọ mí dọmọ, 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 sọ mí dọmọ. Tú ayé mi ṣe. Redeem my heart. Redeem my life. Somebody pray that the blood of Jesus to redeem you, redeem your heart, redeem your life. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ náà kó tú ayé rẹ ṣe. Ẹ̀jẹ̀ náà kó tú ọ̀nà mi ṣe. Ẹ̀jẹ̀ náà kó tú ilé rẹ ṣe. Let the blood of Jesus redeem your heart, redeem your life in the name of Jesus. Ẹ̀jẹ̀ náà kó tú ayé rẹ ṣe. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó tú ayé mi ṣe lọ́rọ̀. Let the blood of Jesus redeem our heart. Kó wọ ọkàn wa sàn. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù. Remember, the life is in the blood. The life is in the blood. Ìyè tó wà nínú ẹ̀jẹ̀ náà. Let the blood of Jesus break the yoke in my life. Ẹ̀jẹ̀ Jésù já gbogbo ìdè inú ayé mi. So the blood of Jesus Christ can give life. Ẹ̀jẹ̀ Jésù ó lè fún èèyàn ní ìyè. Because the Bible told us the life of a man, ìmímí rẹ, your life is in that very blood. Tí ẹ̀jẹ̀ bá ti gbẹ lára èèyàn ti lọ́nu. Tí ẹ̀jẹ̀ bá ti gbẹ lára èèyàn, ó lọ́nu. Ẹ orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù já gbogbo ìdè nínú ayé mi. Fún mi ní ìyè lónìí. Revive my life. Fún iṣẹ́ mi ní ìyè, sọ iṣẹ́ mi jí. Ẹ̀jẹ̀ Jésù sọ ọ̀nà mi jí. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ó yá fún mi ní ìyè lónìí. Give that life to me. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó fún ayé rẹ ní ìyè. Ayádayádabayaba. Lẹ́sùn nítorí máa ṣe ń tìlábọ̀. Ẹ pọ orúkọ ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fún ayé mi ní ìyè lónìí. Ayadaba usotolima itaye. Rosito umba ikatava isade. Ọlọ́run lánàá ó gbàdúrà orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ẹ̀jẹ̀ Jésù fún mi ní ìyè lónìí. Revive my heart, revive my life. Ẹ̀jẹ̀ Jésù fún ọ̀nà mi ní ìyè lónìí. Ọlọ́run lánàá ó gbàdúrà orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ náà kó fún ọ ní ìyè. Àyàlàbà usondolia ìkàlàbà ìntòyàrá. Ẹ pọ orúkọ Jésù, ìwé ẹ̀jẹ̀ Jésù fún ayé mi ní ìyè lónìí. Ní orúkọ Jésù, fún ọmọ mi ní ìyè. Ọlọ́run lánàá ó gbàdúrà ní orúkọ Jésù, ìwé ẹ̀jẹ̀ Jésù fún ayé mi ní ìyè lónìí. Fún mi ní ìyè.
Ní orúkọ Jésù. Àyàbá ó sùn tó yàbọ̀. Mọ́lọ́run lánàá ó gbàdúrà. Kó fún ọ ní ìyè lónìí. Kó fún ayé rẹ ní ìyè. Kó fún ayé ọmọ rẹ ní ìyè. Kó fún ọ̀nà rẹ ní ìyè. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, fún ayé mi ní ìyè lónìí. Òmà yàrá yìí mọ̀zọ́ndòlè máa kí tàbí ọmọlọ́run lánàá ó gbàdúrà. Orúkọ Jésù. Ìwọ ẹ̀jọ̀ dáàgùtàn, ó yá, fún ayé mi ní ìyè lónìí o. Ní orúkọ Jésù, fún ayé ọmọ mi ní ìyè. Rẹpàtẹ́lẹ̀ máa lè fún mi ní ìyè. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run lánàá gbàdúrà that the blood of Jesus to break that yoke, that should give that life back to you. Kó dá ìyè yẹn padà sínú rẹ̀, kó dá ìyè yẹn padà sí ọ̀nà rẹ̀, kó dá ìyè yẹn padà sí ìrìn àjò rẹ̀, to revive your life. Ní orúkọ Jésù, kó sọ ayé rẹ̀ dọ̀tun. Ìkàbàyélé mẹ́wòsà lóru èdè ní bàbá, ẹ̀jẹ̀ rẹ̀ ìdáyàbá mùsùlùmí, ẹ̀jẹ̀ rẹ̀ nípòrí ma àṣàyò, ẹ̀jẹ̀ rẹ̀ kó fún mi ní iyì lónìí. Màyé kàdóyàwó mọ́ràn lanu gbàgbà. Ìwé ẹ̀jọ̀ dágùtà, ní orúkọ Jésù, sọ ayé mi di àyè. Ìkàpáyàmà ló sẹ́ńtẹ̀lẹ́bọ̀, sọ ọ̀nà mi di àyè lónìí. Ọlọ́run lanu gbàdúrà, orúkọ Jésù, ẹ̀jọ̀ dágùtà, ó yá, sọ mi di àyè lónìí. Ní orúkọ Jésù, ìwé ẹ̀jọ̀ dágùtà, sọ ìrìn àjò mi di àyè. Ìrìn àjò rẹ ò gbúdọ̀ dòkú o. Ní orúkọ Jésù, ọ̀nà rẹ ò gbúdọ̀ dòkú o. Ní orúkọ Jésù, ayé ọmọ rẹ ò gbúdọ̀ dòkú o. Àyà àyà máa ṣàlẹ̀ o. Ọlọ́run lanu gbàdúrà. Ìwé ẹ̀jẹ̀ Jésù, sọ mi di àyè lónìí. Can you pray that prayer? Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, sọ mi di àyè lónìí. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, sọ ayé mi di àyè. Ẹ̀jẹ̀ Jésù, sọ ayé ọmọ mi di àyè. Gbogbo ẹni tó gbogbo tí kò kú, gbogbo tó ní kó kú, ní orúkọ, gbogbo tó ní kí ọ̀nà mi dòkú, ní orúkọ, gbogbo tó ní kí ìrìn àjò mi dòkú, gbogbo tó ní kí ayé mi dòkú, ní orúkọ Jésù. Ayàrá ó parúsàtà làpẹ́lú ó sàlẹ̀wọ̀. Ọlọ́run lanu gbàdúrà kí ẹ̀jẹ̀ yẹn, ẹ̀jẹ̀ yẹn, remember the life that's in the blood. Ẹ̀jẹ̀ ìka ìyè wà ní ẹ̀jẹ̀ yẹn. Life is in the blood. Kó wá sọ ọ́ di ààyè. Ẹ̀jẹ̀ ọ̀dà àgùntàn, sọ ẹ sògo mi di ààyè. Àìlè àìlè máa àṣàdá. Olúwa kó sọ ògo ayé rẹ kó di ààyè, kó wá rógo yẹn lò. Ẹ po gbogbo ògo tó ní kó ti kú ní orúkọ Jésù. Àyàlàbá tẹ̀lé wa, gbogbo ògo tí ayé kó ti tó kó kú, gbogbo ògo ìrìn àjò ní orúkọ, the glory of that journey, ìkàpàyà, gbogbo ìrìn àjò gẹ́gẹ́ bí obìnrin tàbí ọkùnrin láyé, àìlẹ̀ àmàkà, gbogbo ògo bí bàbá, bí ìyá ìtayé ní kò mọ̀ rí lò, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, sọ di àyè lónìí. Olúwa, sọ di àyè. Olúwa, sògo mi di àyè. Olúwa, sògo mi di àyè. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ Jésù, fún mi ní ìyè lónìí. Give that life to me. Ní orúkọ Jésù, kí iṣẹ́ mi sọjí, kí ọ̀nà mi sọjí. Ìkàdáyà mi sódì àbò. In Jesus' name we pray. That Ezekiel, what the Lord told Ezekiel, and he asked them, àwọn làwọn eléyìí? Ó ní àwọn tí gbogbo wọn gbẹ yìí. Who are those people? Who are these people? He said, this is the house of Israel. Àwọn ilé Israẹli rèé, èyí tí ìrètí ti sọnù fún ayé wọn. Their hope is lost. Ó ṣàlàyé pé àwọn tàwọn làwọn eléyìí o tí egun wọn gbẹ yìí. Ó ní ọmọ àwọn ilé Ísírẹ́lì ni. Èdè pé ibi wọn ti ń retí ìyanu, wọn rí bẹ̀ mọ́. Ibi wọn ti ń retí ògo, ògo yóò jáde o. Wọn rógo yẹn lò. Ayé ní kán kú bẹ́ẹ̀ ni. Ayé ní kán kú nú ìyà, kán kú nú ìṣẹ́. Ayé ní kó má rọ́nà àbáyọ jáde. Ẹ pé orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ẹ sọ ògo ayé mi di àyè. Ẹ sọ ògo ayé mi di àyè. Ẹ sọ ògo ayé mi di àyè. Revive my glory. Revive my hope. Ay, Messiah. Ẹ pé orúkọ Jésù. Revive my glory. Revive my hope. Gbogbo ayé tí ní kí n sọ̀rọ̀ ìtì nù. Gbogbo ẹbí táyé kí n gbàgbé ẹ̀ pé kò lè ṣẹlẹ̀ mọ́. Ní orúkọ Jésù. Gbogbo ayé tó ti dàrú, ọ̀nà mi ò lè là mọ́. Ní orúkọ Jésù. Ẹ sọ ògo mi. Ẹ sọ ìrètí mi. Ẹ sọ di àyè. Ẹ múràn mi ṣẹ. Ayé ní kí ìran Joseph kú bẹ́ẹ̀ o. Ayé ni mo ó tàgàbà. Wọ́n pinnu ọkàn rẹ̀ pé àwọn wo bí ìran rẹ̀ àti àlá rẹ̀ yóò ṣiṣẹ́. Àwọn orí bí ó tó sọ yẹn pé ó dẹni gíga láyé, báwọn ò wò bí ó ṣiṣẹ́ níwájú àwọn yìí, níwájú àwọn alágbára. Olúwa, sògo ayé mi di ààyè. Ó yẹ ó yẹ ó yẹ ọmọ Ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run sọ fún Jésù pé kí Olúwa kó sọ ògo ayé rẹ. Olúwa sọ ògo ayé mi di àyè. Màyà lórí kàfáyà. Ọlọ́run lánàá gbàdúrà. Olúwa sọ, revive my glory. Olúwa fún mi ní ìrètí ayọ̀ mi. Ayàrá ó kaba. Revive my hope back to me. Ní orúkọ Jésù. Revive the hope of my world. Ẹ pé orúkọ Jésù. Ní ohun tó táyé ní kó gbẹ, ogun táyé ní kó má jìnnà fún mi jẹ. Ní orúkọ Jésù. Ohun táyé ní kí n má parí ẹ̀ láyé. Ní orúkọ Jésù. Gbogbo ogun ẹtì, gbogbo ogun àmúbọ́. Ní orúkọ Jésù. Gbogbo ogun ẹtì, gbogbo ogun ẹtì, gbogbo ogun àmúbọ́, gbogbo má làṣẹ má ní ìfọ̀kànbalẹ̀ ní orúkọ Jésù. Ẹni tó pọ̀ ní pàtàgbára, ẹ bẹ̀ sí bàjẹ́ lónìí nínú ayé mi lónìí. Ẹ sọ ògo ayé àwọn èèyàn yìí, ẹ sọ di ayé. Can you pray that prayer that Lord should restore the hope back to you? Ẹ dá ìrètí padà fún mi fún ìrìn àjò mi lórílẹ̀‐èdè yìí, my journey in this land, fún ìrìn àjò mi lẹ́nu iṣẹ́. O gbọ́dọ̀ má mú ọmọ o ní orúkọ Jésù. O gbọ́dọ̀ ṣiṣẹ́ kó má ro òkòkò tọ́ka sí àyàbá òtakàtà lè pray lóko tó yàbá. Ó ná kí orílẹ̀ ọkọ gbé ọ láyé ní orúkọ Jésù. Ó ná gbogbo orí tiẹ̀ mú mi màmá ní orúkọ Jésù. O gbọ́dọ̀ jìyà lásán o. Ẹ pé orúkọ Jésù. Ẹ sọ ògo ayé mi di ayé. Ẹ fún mi ní ìrètí padà, ìrètí ògo ayé mi ní orúkọ Jésù, ìrètí ògo ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Ẹni máa ń ṣẹlẹ̀ dá padà fún wọn. Ìrètí ògo ayé àyà mi, ẹ dá padà sẹ́. Ó yá, ọmọ Ọlọ́run lánàá, gbàdúrà ní orúkọ gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, ẹni tó ní agbára kágbára tó ní kò ṣeé ṣe, Olúwa bá mi bì wó lónìí. That power that is saying no to that very request, agbára tó ní kò ṣeé ṣe, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi bì wó lónìí. Agbára tó ní kò ṣeé ṣe, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi bì wó lónìí. Ẹ porúkọ Jésù níbi tẹ́ wà. That power that say no, agbára tó ní kò ṣeé ṣe, agbára májẹ̀mú tó ní kò ṣeé ṣe, agbára tó ní kò gbé gbàgbé ẹ̀, kò lè bọ́ sí, tó bá ń pẹ́ kò lè kàn ọ́. Agbára tó ní kò ṣeé ṣe lórúkọ Jésù. That power that say no to that blessing, to that glory of your life, that power that say no to that fulfilment, wo agbára yìí ní kẹ́ ṣubú níwájú mi lónìí. Ẹ wọlé lọ. Ó yẹ ẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, ìwọ agbára tó ní kò ṣeé ṣe yìí o, ìwọ agbára tó ní wo dọ̀rùn mi rú, agbára tó ní kí n máa jìyà lọ bẹ́ẹ̀ ni, agbára tó ní bẹ́ẹ̀ ní ṣe bá kú ní orúkọ Jésù. That power that say no, agbára tó ní tìsáká rẹ kò lè ti nǹkan kan ṣubú o ní orúkọ Jésù. Agbára májẹ̀mú yìí, agbára mọ́dẹ̀ yìí, ogun mọ́lẹ̀, ogun alẹ́ ni mọ́dẹ̀ tó ní wò padà, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ogun àbínibí ní ogun abáyé ẹni dàgbà, bó ṣe ń dàgbà lógun ẹni dàgbà. Ó lè àyè àwùsàdé bòyá kàbà òkàpà. Ọlọ́run ló gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń bì wó. Ọmọlọ́run wọlé kàdé yàbá lùsọ́ntòlì bìkẹ́lẹ́bọ̀. Ogun tó lọ́wọ́ ò ní gbà yìí ní orúkọ Jésù. Ogun tó lọ́wọ́ ti gbalẹ̀ rìàkí pàtẹ́yàbá. Ogun tó pa àyè òun rèé tó kò síbi tó ń lọ ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń bí ogun náà wò, ẹ bá ń bí ogun náà wò. Ogun kì í gbọ́ kì í gbà yìí ní orúkọ Jésù. Ẹ̀mí kẹ́mi yìí, agbára kágbára yìí tó fẹ́ fà ìgbà ògo mi kó tàn ní orúkọ Jésù, èyí tó fẹ́ fa ògo mi, tó fẹ́ fa ìgbà ìyanu mi kó fara hàn, that want to allow your miracle to manifest ní orúkọ yìí, tó fẹ́ fi orin lé lọ́wọ́, agbára májẹ̀mú tí ń bẹ lé bàbá ní orúkọ Jésù, agbára májẹ̀mú tí ń bẹ lé ìyá ní orúkọ Jésù. Ogun àfi ayé ẹni ṣerú, ogun àfi ayé ẹni jìyà, níbo ló wà sẹ́? Ẹ pọ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run láàárọ̀ yìí, ẹ bá ń bì wó. Àyàrá àyàmà ó sàtà. Ogun tó lóun ò ní lọ yìí o ní kàtáyé mo ó sàdé. This power that refuse to go, that say no, èyí tó sọ pé tó kàtáyà, májẹ̀mú tó fẹ́ gbà mí láyè yìí, májẹ̀mú tó ń bẹ lórílẹ̀‐èdè yìí, tí ń bẹ ní àyíká àtàyídá ìkàbàyàdà dàdó mẹ́tò tó lékelé bọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, níbo ló wà? Gbàdúrà. Olúwa bí ogun náà wò, ẹ bá ń bì wó lóru èní ni o, láàárọ̀ yìí ni ní orúkọ Jésù. Ojúmọ́ kó dá, ojúmọ́ ó dá, ojúmọ́ rẹ kó mọ́ bá ọ láyé. Àyàkàtẹ́lẹ̀ mo ṣe tẹ̀lé ọ. Àbáwọn ńlá ló gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, ó yá, gbàdúrà yẹn. Àyà àyàmàkóso tó yẹ bọ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jọ̀wọ́ odi Jẹ́ríkò.
Ọwọ́ rẹ dà. Lórí iṣẹ́, lórílẹ̀-èdè yẹn sẹ́ o, nínú àdúrà yìí, óyá óyá óyá, ànànànà, ogun tó bá yé ayé ẹni dàgbà, tó yí ayé ẹni ká, lóru èní, óyá óyá bàbá mi, Ọlọ́run kò wò, Ọlọ́run kò wò, óyá óyá óyá, àdúrà sẹ́, lórúkọ Jésù, lórúkọ Jésù, ogun tó ń dọ̀nà ayé ẹni rú, tó ń dọ̀nà ẹni rú, tó ń fa sẹ́yìn, óyá óyá gbàdúrà, Ọlọ́run wo, Ọlọ́run wo, Ọlọ́run wo, Ọlọ́run wo, óyá óyá, bàbá mímọ́ o, óyá wó lulẹ̀ sẹ́, óyá wó lulẹ̀, ìpìlẹ̀ ìpìlẹ̀, ìpìlẹ̀ ìpìlẹ̀, óyá óyá óyá, gbàdúrà, kókó ònú ayé rẹ ni, kókó ònú ayé ọmọ rẹ ni, kò gbúdọ̀ rí mọ́, lórúkọ Jésù, lórúkọ Jésù, ogun májẹ̀mú lórí ayé wa ni, Ọlọ́run bàbá, owó odi Jẹ́ríkò nínú ayé mi, gbogbo ni ó yá yá, owó odi Jẹ́ríkò nínú ayé mi, owó. Ẹ orúkọ Jésù, Olúwa fún mi ní ìsinmi fún ayé mi. Give that rest to me. Ayé mi béèrè fún mi. I call for it, O God. Give that rest to my life. Ẹ fún ayé mi ní ìsinmi. Ẹ fún ìrìn àjò mi ní ìsinmi. Wọ́n ló kọ́ débẹ̀, wọ́n ló ṣe ń wá káàkiri. You are the first one that is there, and you are the one also that is still looking for it. Wọ́n ló kọ́kọ́ débẹ̀. Wọ́n ló tún wá ń wá káàkiri. Àwọn tó dé lẹ́yìn wá dàbẹ̀ kí wọ́n máa ṣe jù ọ lọ. Ẹ pe orúkọ Jésù. Ayàlàbà yíyàbá lòzóńtò lè sí ń tẹ̀lé bọ́. Ẹ pe orúkọ Jésù. Ìkàpàtẹ́lìà. Ẹ pe ogun náà wò fún mi láàárọ̀ yìí. Lè pàálí àdá. Ogun tó máa ń fọ́ olórí nígbà tó fẹ́ nàró. That power that always draw you back when you want to stand in life. Ogun tó máa ń fà ọ́ lulẹ̀ ní ìgbà táyé rẹ tó fẹ́ nàró. Ẹ bí ogun náà wò. Yàdá ó ṣàtàlìyàdá. Lóko brodo sikele bokobaya. Lòdèkè náà ó ṣàtẹ̀lẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa bí ogun náà wò. Ogun tó máa ń fa ayé mi lulẹ̀ ní ìgbà tó yẹ kí n dìde láyé. Àyàyà ìgbà tó yẹ kó bọ̀ sí ní orúkọ ogun tó ń tó dọjọ́ ọ̀la rẹ. Ayi masáìlà ètò tó dọjọ́ ayọ̀ fún ọ. Ẹ fi lé ọjọ́ ayọ̀ ẹ̀ ń bọ̀ ìbẹ̀lẹ̀ dúró sí nìyí. Àyàyà máa ó tàtàyà. Ìgbà tó yẹ kó máa jẹ wọn mọ́. Ní ìgbà tó yẹ kó máa gbádùn. Ogun tó ní kó wá máa sá kiri o. Ní orúkọ Jésù. Ogun yẹn tó ní kí wọ́n máa sá kiri. Ìgbà tó yẹ kí wọ́n máa jẹ wọn mọ́ láyé. Ìgbà tó yẹ kó máa balẹ̀ ogun tó dúró de ayé mi. Àyàyà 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 máa ó sàtẹ̀yà. Ó ń dalabakara. Ogun tó ní kó máa gbé kiri ní. Àyàyà take begin to carry all over. Ogun tó ní kó máa gbé kiri pé kọ́ máa rú kiri. Àyàdà máa ń torí máa ó sà. Màá nọ́ọ̀nì lè bẹ́kẹ̀ tẹ̀lé bùkàbó. Lè pẹ́rẹ́ndé Olúwa bá mi wọ ṣẹ́ lónìí. Olùgbàlà bí wọ́, Olùgbàlà bí wọ́, Olùgbàlà bí wọ́, Olùgbàlà ogun tó fẹ́ kó rọ́jò ọ̀la rẹ̀, that don't want you to see your glory, your joy. Ogun tó fẹ́ kí n rí ọjọ́ ọ̀la mi ní ìrọ̀rùn. Somebody pray. Ogun àfìyàjáyé ẹni yìí. Àyàdàmà ọ̀sà lè prendo tẹ́kẹ̀lẹ́ wọn. Ẹ bá bí wó lónìí. Ẹ̀ṣẹ̀ gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ kó orúkọ láàárọ̀ yìí. Olúwa mú ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́. Give that what that belongs to me. Ìyá rẹ̀ ìyá àṣeyọrí ò gbúdọ̀ jẹ mí mọ́. Wọ́n ti bá wọn mú gèrè tó àkókò tiẹ̀ tó kú wọn náà kan celebrate yẹ pé wọn náà mọ celebration ṣe. Even if probably in a little way or water, it's time. Ó dá ayé ẹ bá mi yọ, ẹ kí mi kú oríire o, ẹ kí mi kú oríire. Àṣeyọrí ayé mi ò gbúdọ̀ tọrọ jẹ mọ́. Kò ń ṣe ọmọ Ọlọ́run. Ó ní ọmọ kìnìún a máa ṣaláìní, ó ní ebi a máa lù wọ́n pa.
Torí kò sí nǹkan tó lè ṣe fún ara rẹ̀. Ó ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, kò sọ pé ó ní wọ́n ní ṣe aláìní ohun tó dára. Tó ń sọ nípa ilé, owó, ìfọ̀kànbalẹ̀, iṣẹ́ gidi, ayé àwọn ọmọ tó dára, àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa ló yẹ kó níbẹ̀ lẹ́yìn kan ti bá o. Is that place they are supposed to find it? Ìbùkún, ògo tó ń sọ nípa orílẹ̀-èdè, ìyanu, ayé àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa ló yẹ kan ti bá gbogbo ẹ̀ o. Kò yẹ jẹ́ tó mọ àwọn wo ló gbẹ́kẹ̀lé wa. Àwọn tó ti fi Jésù ṣe ibi ìsádi nìkan. Those that have put Jesus as the place of their refuge. Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa nìyẹn. Àwọn tó gbà lólúwa àti Ọlọ́run wọn. Bẹ́ẹ̀ ni, because wọ́n ló parí iṣẹ́ ìgbàlà pátá. Is the one that finished the work of salvation. Ó ní Ọlọ́run tó sọ̀rọ̀ ẹ̀ dènìyàn láàárín wa pé nípasẹ̀ rẹ̀, ẹni tó bá gbàgbọ́, Bíbélì pé bí ẹni náà ti kú, bó bá tiẹ̀ kú, ó ní á tún yè padà o. Tó ní àjíǹde àyè àti ìyè tó lè fi ẹ o ẹ o tó lè fún yàn ní ìyè. Ẹ o ẹ pe orúkọ Jésù, ó sọ bẹ́ẹ̀, ó yá, ó yẹ mú lé mi lọ́wọ́. Give it to me. Ẹ lànà yẹn kò mí. Make that way. Ìkàdá mi gbọ́dọ̀. Ó ní ọmọ náà ṣaláìní, ó ní ebi apá wọn. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò ṣe alẹ́ àìní ohun tó dáa. Ó ní ohun rere kì yóò fà sẹ́yìn lọ́dọ̀ àwọn tó rìn déédéé. You are here in the morning, you are here in the night, seeking the face of God, believing in Him, and your true hope is in Christ. Ìrètí rẹ wà ní Ọlọ́run. Ó yẹ jẹ́ orógbó mi lò. Ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ kó orúkọ jẹ́ gbogbo agbára òkùnkùn tó lanú lẹ̀. Àyà kàtàyàbà lòsóńtò yẹràbà, ní orúkọ Jésù, ẹ bá ń pa wọn lẹ́nu mọ́. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe ni, ní orúkọ Jésù, ẹ bá ń pa wọn lẹ́nu mọ́ nínú ayé mi. Ọyọ ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Ó dá kí ìyanu ẹ fara ní orúkọ Jésù. Ó yẹ kí mi kú oríire ní orúkọ Jésù. Oṣù tó parí, ẹ kí mi kú oríire ní orúkọ Jésù. Kí ọdún tó parí nínú ayé kan tí mo wá, ó nà kó kí ọ kú oríire o ní orúkọ gbogbo tó wà níwájú ẹ láti ṣe. Ọ̀run kó gbélé ẹ lọ́wọ́, ọ̀run kó fi rọ̀ ọ́ lọ́rùn. Ògo rẹ ní kàbáyàbá, ẹwà Ọlọ́run bú jáde ní ọ̀nà mi, ẹwà Ọlọ́run bú jáde lórí mi ní orúkọ Jésù, ní orúkọ gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Áńgẹ́lì Ọlọ́run, the angels of God, their messenger, the angels of God, their messengers, ìránṣẹ́ ni wọ́n. They only listen to God for your life. Áńgẹ́lì kò kí ń listen sí èèyàn o. Áńgẹ́lì Ọlọ́run nìkan ló máa ń listen sí. They follow God's instruction. They can't listen to me. Áńgẹ́lì mi, mm-mm. Under the authority of God, they listen. At God's command ló máa ṣiṣẹ́. Àwọn òṣìṣẹ́ fún ẹ pé you don't pray to them, you don't pray to angels, you don't pray because you don't pray to them. You only pray to God, but the God will command the angels. Ẹ kú orúkọ Jésù. Olúwa rán áńgẹ́lì rẹ̀ sí mi, áńgẹ́lì fún ayé mi tí ó ibi tó ẹ sọ kọ́ gbérí ayé mi wá fún mi. Gbogbo áńgẹ́lì tó fi rán fún mi, the angels that you have sent to me, ẹ wá fi rí ayé mi jíṣẹ́. Gbogbo agbára tó wà níwájú ọ̀nà, Olúwa bá yín wí lónìí. Let your angels deliver that blessing to you. Ẹ̀yin áńgẹ́lì tí Ọlọ́run ti rán sí ayé mi, ó yẹ wá jí iṣẹ́ náà fáyé mi ní orúkọ Jésù. Let that angel manan torima satalaba rapato lima ushataya la raba eshatelia. Somebody pray that prayer. Let the angels deliver. Lórúkọ Jésù, ẹ̀yin áńgẹ́lì, ó yá, lórúkọ Jésù tí Ọlọ́run ti rán sí mi. Ọlọ́run rán áńgẹ́lì rẹ̀ sí mi. Olúwa sì rán áńgẹ́lì rẹ̀, ó ṣílẹ̀kùn túbú yẹn lẹ̀ fún Pétérù. The Lord sent his angels to open the doors for Peter. Ilẹ̀kùn túbú yẹn ṣí o ní orúkọ Jésù. Ó rán áńgẹ́lì rẹ̀ fún Pétérù. Pétérù sọ pé, "Ah, Olúwa ti rán áńgẹ́lì rẹ̀ wá." Ẹ pe orúkọ Jésù. Olúwa rán áńgẹ́lì rẹ̀ jáde. Their messenger, ìránṣẹ́ ni wọ́n. Ai màkàlìlà, ó yẹ dìde, ẹ gbèmí níjà. Ó ní àmàtò yàdí àyà lòzáyà òkùnbáyé. Ọlọ́run ńlá ló gbàdúrà. Áńgẹ́lì rẹ̀ kó dìde lọ́wọ́lọ́wọ́ báyìí o. Áńgẹ́lì rẹ̀ kó dìde lọ́wọ́lọ́wọ́ báyìí o ní orúkọ Jésù. Áńgẹ́lì rẹ̀ kó dìde lọ́wọ́lọ́wọ́ báyìí. Let your angels rise. Áńgẹ́lì rẹ̀ ní orúkọ Jésù kó dìde. Áńgẹ́lì rẹ̀, ó dà kó wá fún ọ ní àṣeyọrí tó wá. Ó dà kó wá fún ọ ní àṣeyọrí tó wá. Ó dà kó wá gbé ọmọ yẹn kó ọ.
Ọmọ tó ń wá yẹn, ní orúkọ Jésù, àṣeyọrí tó ń béèrè fún yẹn, áńgẹ́lì Olúwa, ẹ lọ jíṣẹ́ ìyanu fún ayé àwọn èèyàn yìí. Áńgẹ́lì Olúwa, lórúkọ Jésù, ẹ wá jíṣẹ́ tí Ọlọ́run rán fún ẹ. Ayé abábó sàtàyàwó, ní orúkọ Jésù, ẹ wá jíṣẹ́ ògo yẹn. Wá gbára ẹni olórí ogun àdúgbò yìí, olókàtàyà, that prince in that city, that prince in that country, èyí tí ò fẹ́ fàyè gbà mí, olórí ogun tí ń bẹ́lẹ̀ bàbá mi, ní orúkọ Jésù, èyí tí ò fẹ́ kí n rí ìyanu yẹn, ayé ànàmàtà, gbogbo ogun tá a fi ṣọ́ ayé mi, gbogbo agbára tá a fi ṣọ́ ayé mi, ìkàtàjà assign over your life, tá a fi ṣọ́ ayé ọmọ mi, ní orúkọ ẹbí agbára náà wò, ní orúkọ Jésù. Àní gbàdúrà, ẹbí agbára náà wò ní orúkọ gbogbo agbára èyí tá a fi ṣọ́ ìrìn àjò mi, pé kí ìyanu yìí má ṣẹlẹ̀ sẹ́, pé kí ògo yìí má kà ó. Ayàdàyà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kí náà rí máa yẹ Jésù? That glory. Kí ló sì fẹ́ ṣe sí? Ó fẹ́ lù pa ni. The only thing they perceive in the life of Christ is the glory. Ó tán nínú ayé Jésù, òun náà ní ògo yẹn. For them to embrace it, to celebrate it, lójú ògo yẹn láti kú ni o. Àwọn máa da ògo náà pa. Kí làwọn mẹ́ta yẹn rí? What those three wise men perceive? They perceive the glory of Jesus Christ. Wọ́n rí ògo náà and they are here to celebrate. Àwọn kan in your life, they are there to celebrate the glory, to cheer you up. Some people in your life, they are there láti na ògo náà pa. Hẹ́rọ́dù ó sọ pé ẹ lọ bá mi wá ibi tó kí ní ẹ wà wá. Ògo tẹ́ sọ pé ó tàn yẹn, ẹ lọ bá mi wá wá. Kí náà wá tẹríba fún un. Go ẹ, àwọn kan wà bẹ́ẹ̀ ní ayé rẹ o. They are not just there in your life, they are just there to battle with you. Wọ́n wà bẹ́ẹ̀ láti bá ayé rẹ jà ní. Now it depends on you now where you put your hope and your trust. You can't run away from it. Èèyàn lè sá fún nǹkan bẹ́ẹ̀. You can only run to God. It depends on where you run to now that will determine the victory of your life. Èyí tó sọ nípa ìṣẹ́gun there, it has been there in the beginning. From the beginning of the world, bàtí èèyàn ti gba èso yẹn láàyè. That's my own theology. Bàtí èèyàn ti gba èso láàyè ká ti di èso yẹn, ohun méjì yẹn tí èèyàn mọ̀ yẹn ló ń tẹ̀lé èèyàn. Orí gbogbo sọ pé èèyàn ò lè gbáre kó má gba ibi o. Èbí méjì lèèyàn náà fẹ́ mọ̀. Ìṣèbí méjèèjì náà fẹ́ mọ̀. We want to know God has put on a state of a good mind, sound mind, just to know good, because he has told us when he created the heaven and earth, gbogbo ohun tí Ọlọ́run dá dáradára ni. So but èèyàn choose láti mọ̀ pé okay, èmi náà fẹ́ mọ ohun tó ń pè ní ibi bí Ọlọ́run ṣe mọ̀ ọ́, bí Ọlọ́run mọ̀ ọ́. It's true. Èṣù náà wá wọn kò yẹ kó ń tàn wọ́n bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ open our eyes because wọ́n mọ̀ pé we don't have the power to handle it. Alágbára láti lè ṣe. He has not released the power to us. Èèyàn náà tó yẹ pé nǹkan mìíràn tẹ́ ọmọ egi yìí wà bẹ̀rẹ̀ tó yẹ kí wọ́n di èso yẹn, wọ́n lè kú mọ́ títí ayérayé, wọ́n ti rí yẹn jẹ. Ṣùgbọ́n pé wọ́n fẹ́ dàbí Ọlọ́run yẹn ló wà lórí wọn. And God have created them in his own image. Wọ́n ti the image of God already. And the image of God already. The image of God already. So there is no way. Ẹ porúkọ, ẹ bá mi ṣẹ́gun ẹ̀ lónìí. Ẹ bá mi ṣẹ́gun ẹ̀ lónìí. Ẹ sọ mí dálágbára, ẹ fún mi ní ìṣẹ́gun yẹn. Gbogbo àwọn tó wà ní ilé mi, gbogbo àwọn tó wà ní ayé mi tí ò fẹ́ kí irógun yẹn lò, ẹ lé wọn jìnnà. Ẹ gbogbo àtẹ̀míkàmí, ẹ̀mí agbára tí ń gbé àwọn èèyàn wọ̀, that always enter people against you. Ẹ wá pẹ̀lú báwo ló ṣe wá hate mi báyìí, báwo ló ṣe wọ́n báyìí fa ẹ o, ẹ̀mí ẹni, ẹ̀mí aṣọ ayé ògo ẹni. Ayé màkàrí masáìlà, Olúwa tẹ̀lé agbára náà bá ẹ fún mi ní ìṣẹ́gun mi lónìí. Ẹ jẹ́ irógun ayé mi lọ. Ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Let my miracle happen. Ẹ jẹ́ kí ire mi tẹ̀ mí lọ́wọ́. Ẹ jẹ́ kí somebody pray that prayer. Ìyanu, let your miracle manifest. Ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí ire ayé mi tẹ̀ mí lọ́wọ́. Ọlọ́run lànà gbàdúrà o, orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìyanu ayé àwọn ọmọ mi ṣẹlẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìyanu ayé àwọn ọmọ mi ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí ayé àwọn ọmọ mi tẹ̀ wọ́n lọ́wọ́. Ọmọ Ọlọ́run sọ́dàdúà. Ẹ jẹ́ kí ìyanu ayé àwọn ọmọ mi ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí ire ayé mi tẹ̀ mí lọ́wọ́. Can you lift your voice and say it? Can you declare it that your miracle happen?
Kí ire ayé àwọn ọmọ rẹ kó tẹ̀ wọ́n lọ́wọ́. Ẹ gbàdúrà. Olúwa Ọlọ́run alààyè, ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí ire ayé mi tẹ̀ mí lọ́wọ́. Ní orúkọ kó rí bẹ́ẹ̀. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa, àdúrà méjì máa ṣe orí ọ̀fẹ́. Ẹ pe orúkọ Jésù. Ọ̀nà ò gbọ́dọ̀ dí mọ́ mi wá láyé mọ́. Ẹ pe orúkọ Jésù. The Paul said we should pray. Paul ló ń gbàdúrà kí ilẹ̀kùn kó ṣí. Ó ní but ilẹ̀kùn iwájú ó tún wá ṣí o. Ó ní but àwọn eléyìí tó wá pọ̀ diversely. Ọ̀nà ò gbọ́dọ̀ dí mọ́ mi láyé mọ́. Ọ̀nà financially, spiritually, physically, in every area tó fẹ́ gbà, gbogbo ibi tó fẹ́ gbà láyé fún rere, for good thing, kò gbọ́dọ̀ dí mọ́ mi mọ́. Ọ̀nà ibi tó fẹ́ gbà fún rere kò gbọ́dọ̀ dí mọ́ mi mọ́. Ẹ yàrá yàrá wòsà. Ọlọ́run lánàá, ọ̀nà ò gbọ́dọ̀ dí mọ́ mi mọ́. Gbogbo ọ̀nà rere tí mo fẹ́ gbà láti débi ògo mi, gbogbo ọ̀nà rere tí mo fẹ́ gbà láti débi ayọ̀ mi kò gbọ́dọ̀ dí mọ́ ayé mi mọ́. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Orúkọ Jésù mi gbọ́. Orúkọ Jésù mi gbọ́. Orúkọ Jésù. Ìwọ ọ̀nà ò gbọ́dọ̀ dí mọ́ mi mọ́. Can we lift our voice and pray to God? Lórílẹ̀‐èdè láti láṣeyọrí, nígbà kò gbọ́dọ̀ dí mọ́ mi mọ́. Ọ̀nà láti ṣeré kò gbọ́dọ̀ dí mọ́ mi mọ́ o. Ọ̀nà láti rí ọwọ́ yọ láyé ní orúkọ Jésù kò gbọ́dọ̀ dí mọ́ mi mọ́. Ọ̀nà láti ṣe ohun ńlá kò gbọ́dọ̀ dí mọ́ mi mọ́. Ọ̀nà láti ṣàṣeyọrí kò gbọ́dọ̀ dí mọ́ mi mọ́. Àní gbàládùá, no more, no more blockage, no more, no more blockage. Ẹ sọ́dàdúà, no more blockage. Ọ̀nà ò gbọ́dọ̀ dí mọ́ mi mọ́. Ọ̀nà ò gbọ́dọ̀ dí mọ́ ayé mi mọ́. Ọ̀nà ò gbọ́dọ̀ dí mọ́ ayé ọmọ mi mọ́. Ọ̀nà ò gbọ́dọ̀ dí mọ́ ìrìn àjò mi mọ́. Dùà dùà lórúkọ Jésù Olúwa wa, àmín. Ẹ̀ẹ̀kan àtẹ́lẹsẹ̀ rẹ bí ẹ máa bí wọ́n ṣe ń gbàdúrà fún àtẹ́lẹsẹ̀, your foot. I don't know whether you have a wound there. Yóò ní egbò níbẹ̀. Ohun tí mo kàn rí ni àtẹ́lẹsẹ̀ yẹn, àtẹ́lẹsẹ̀ yẹn. I don't know anyone that tó gbà mú àdúrà jẹ́ pé àtẹ́lẹsẹ̀ rẹ̀ ó ní egbò ńbẹ̀. Ẹ wá sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí n lọ síbi rí ayé mi. Olúwa, mú mi rìn lọ síbi rí ayé mi. Wò mí sàn. Jẹ́ rìn lọ síbi ayé mi. Ẹsẹ̀ mi kó rìnà síbi ire láyé. Let my life begin to walk into the blessing. Ayé mi kó bẹ̀rẹ̀ sí rìnà síbi ire. Ó yẹ sọ́dàdúrà. Ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí rìnà síbi ire. Ní orúkọ, you walk into your blessing. O ò gbúdọ̀ wọ̀ sínú, o ò gbúdọ̀ rìn sínú ìbànújẹ́ o. O ò gbúdọ̀ rìn sínú àkóbá ayé. O ò gbúdọ̀ rìn sínú ìtìjú. Ẹsẹ̀ mi kó rìnà kóre. Ẹsẹ̀ mi kó rìnà kóre. Can you pray that prayer? Ẹsẹ̀ rẹ kó rìnà kóre. Ní orúkọ Jésù. Olúwa kó ṣe àwòtán ayé ẹ. Olúwa kó ṣe àwòtán ìrìn àjò rẹ. Àyà manda ló ṣékele bòkàbà. Olúwa kó ṣe àwòtán ògo rẹ ní orúkọ rí bẹ́ẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ló sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù lónìí. Àìní mi rèé. This is my needs, O God. Olúwa bá pàdé. Ó yẹ bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run. Ìyẹn mi wàá mọ̀ o. And you can tell God, Olúwa, àìní mi rèé. Lord, this is my needs. Olúwa bá pàdé. Whether financial needs you have, whether spiritual need, whether you fruitfulness, kò lè sọ láyé fún rere, to produce, láti ṣe rere. Àìní mi rèé láti rógbò mi lò. Ó yẹ ṣe fún mi. Ọlọ́run ṣe fún wọn. Àìní wọn rèé. Wọ́n tó máa àìní ọmọ ju ọmọ lọ. That knows our need. Bá mi dá àwọn èèyàn lóhùn lórí àìní wọn gbogbo. Father, answer to their needs, O God. Olúwa, dá àwọn èèyàn lóhùn lórí àìní wọn. Somebody pray. Tell the Lord that your need. Sọ fún Ọlọ́run àìní rẹ gbogbo. Tell the Lord, Olúwa, dá mi lóhùn lórí àìní mi. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, dáhùn dá àwọn èèyàn lóhùn lórí àìní wọn sẹ́. Ìnáyàbá ṣíkà lòdó prodókàbà. Ọlọ́run ló gbàdúrà. Ẹ kú orúkọ Jésù. Olúwa, dá wọn lóhùn. Olúwa, dá wọn lóhùn. Olúwa, dá wọn lóhùn. Olúwa, dá wọn lóhùn lórí àìní yín. Ẹ gbà á. Ó rí bẹ́ẹ̀ fún yín. Ẹ lọ ṣeré. Ojú òní tì yín. Yóò dára fún yín o. Gbogbo èèyàn yìí, ọwọ́ Olúwa kó wà lára yín. Gbogbo èèyàn yìí, ọwọ́ Olúwa kó wà lára yín. Gbogbo èèyàn yìí, let the hand of God be upon you. Ọwọ́ Olúwa kó wà lára yín fún àlàáfíà. Ọwọ́ Olúwa kó wà lára wa, kó wà lára aya, kó wà lára ọkọ, kó wà lára ọmọ, kó wà lára ìrìnàjò yín. Ọwọ́ Olúwa kó wà lára yín. Ẹ ní sọkún, ẹ ní rí ìbànújẹ́, tí okùn rẹ̀ dàrú. Olúwa gbé yín lékè, Olúwa gbé yín níjà, Olúwa jà fún yín.
Ìrànlọ́wọ́ dé fún yín ní gbogbo ọ̀nà. Ẹ lọ rí Ọlọ́run, ẹ sì rí àánú rẹ̀ gbà. Ẹ lọ rí Ọlọ́run, ẹ sì rí àánú rẹ̀ gbà. Ẹ lọ rí ògo Olúwa ní orúkọ gbogbo tó ń bẹ níwájú yín kò ní dàrú ní orúkọ Jésù. All what you have planned for to do, gbogbo tẹ́ ẹ fẹ́ gbé ṣe ní kò ní dàrú. Ní gbogbo tó wà níwájú yín ní orúkọ Jésù tí ẹ fẹ́ gbé ṣe kò ní dàrú. Mo pa ní àṣẹ, gbogbo tẹ́ ẹ fẹ́ gbé ṣe láyé kò ní dàrú, kò ní bàjẹ́ ní orúkọ Jésù. Gbogbo tẹ́ ẹ fẹ́ gbé ṣe, màkàyà, ní orúkọ Jésù kò ní dàrú. Olúwa kó ràn yín lọ́wọ́, ojú ò ní tì í, bẹ́ẹ̀ lá sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tó pọ̀ nípa àtàgbára. Àmín. Mi gbọ́ àmín, àmín lórúkọ Jésù. Yóò dára fún yín o. Hallelujah. Kọ́lọ́run kó yọ omi ẹ̀ sọ, agbára jíǹde kó wọnú omi ẹ lọ, ó mú ìwòsàn wá, ó sì tù yín lára. Bẹ́ẹ̀ láàrí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Apologize for the time. Let's the prayer continue by God's grace. Àdúrà tẹ̀síwájú ní àárọ̀ yìí. And also by God's grace, those in London, by next month, for Saturday, first Sunday in the evening, and also first Monday in June. Let's get ready. Also in Nigeria, also in September, by God's grace. Also, we are still planning on Chicago. If you're in Chicago, and also if you're in France, there's also planning in France and Ireland. So if all those states, just get yourself ready by next month. And also anywhere you want us to be a blessing, just let us know, and you will go do great thing in your life. God bless you. Olùwà fọlọ́run kó bá yín gbé o, ó lè tẹ́ gbà yìí kó di mímọ́ ẹni ẹ̀rí rẹ̀. Let it manifest you in Jesus' name. Our Lord we pray. Amen. God bless you. Bye bye.